Kí ló dé táyé wa rí báyìí nítorí ẹ̀sìn? Kí ló dé tí ẹ̀sìn máa ń kó ọpọlọ wa lọ? Kí ló dé tá a kì í rò wípé ká tó ṣòṣà àti ṣòṣà, ó máa ń ṣe fíìmù olóògùn? Ó nítorí Murphy Àfọlábí máa ń ṣe fíìmù baba aláwo. Well, mo kí gbogbo wa, gbogbo àwa tá a bá lóore ọ̀fẹ́ láti wo fídíò yìí. Mo kí everybody. Ẹ jẹ́ kí n kọ́kọ́ state ẹ̀ categorically láti ìbẹ̀rẹ̀ fídíò yìí wípé mi ò lòdì sí ẹ̀sìn kankan. So I have never judged anybody or acted towards anybody based on religion ẹni yẹn. So mo kàn kọ́kọ́ sọ eléyìí, so gbogbo àwọn tó bá ń wo fídíò yìí, ẹ ní lè fi etí ọ̀tẹ̀ gbọ́ wípé bóyá àbájọ torí ẹ̀sìn báyìí ló ń ṣe ló ṣe ń sọ bẹ́ẹ̀. Mo wo fídíò kan láti àárọ̀ tí mo ti wo fídíò yẹn, inú kàn ń bí mi ni. Gbogbo ọmọ Nàìjíríà, kí ló dé? Kí ló dé táyé wa rí báyìí nítorí ẹ̀sìn? Kí ló dé tí ẹ̀sìn máa ń kó ọpọlọ wa lọ? Kí ló dé tá a kì í rò wípé ká tó ṣòṣà àti ṣòṣà? Kí ló dé tá a máa ń believe pé ah, tí n bá ti ní ìmọ̀ nínú ẹ̀sìn Islam, àbí mo ti ka Bíbélì dé ibì kan tó lápẹẹrẹ, a máa ń gbàgbọ́ wípé views wa ó ní láti yàtọ̀ sí tàwọn tó kù? Mo wo fídíò kan láàárọ̀ yìí tí àáfàá kan, mi ò ní dárúkọ ẹni yẹn kó má dàbí pé bóyá mò ń attack ẹ̀. Àáfàá yẹn ń sọ̀rọ̀ wípé Murphy Àfọlábí tó kú lọ́jọ́ Sunday, wípé kò tọ́ sẹ́ni tí ó yẹ káwọn àáfàá ṣàdúrà fún kan tó gbé sínú kòtò. Ó strange sí mi bíi pé mi ò gbọ́rú ẹ̀ rí, wípé Murphy Àfọlábí kò deserve àdúà látẹnu àwọn àáfàá. Ok, mo wá wò pé kí ni reason tó fi fẹ́ sọ bẹ́ẹ̀ náà. Ìgbà tó wá continue náà rẹ̀, ó nítorí wípé Murphy Àfọlábí máa ń ṣe fíìmù ẹlẹ́bọ, ó máa ń ṣe fíìmù olóògùn. Ó nítorí Murphy Àfọlábí máa ń ṣe fíìmù babaláwo. Mi ò mọ̀ bóyá ẹnìkan wo fídíò yìí tí ọpọlọ ẹ̀ tó react sí statement yẹn bí tèmi ṣe react sí. Torí pé èèyàn ń ṣe fídíò, ó ń ṣe fíìmù ẹlẹ́bọ. So nínú fíìmù tó ń ṣe yẹn, ó máa ń ṣẹbọ nínú ẹ̀, wọ́n máa ń fi ṣe babaláwo, wọ́n máa ń fi ṣe ọlọ́sàn-án, wọ́n máa ń fi ṣe oníṣègùn nínú fíìmù tó ń ṣe, tó fi ń kọ́ thousands of people lẹ́kọ̀ọ́. Most of the time tẹ́ bá dẹ̀ wo àwọn fíìmù tó ń ṣe yẹn, tó bá ní babaláwo kan ó ṣoògùn owó fẹ́nìkan, ẹ wo fíìmù yẹn dé parí náà, ẹ rí nǹkan tó eventually ṣẹlẹ̀ sí babaláwo yẹn. Wọ́n fi ń kọ́ wa lọ́gbọ́n, wọ́n fi ń kìlọ̀ ìwà fún wa. So kéèyàn kan máa wá sọ wípé torí pé ẹnìkan ó ń ṣe fíìmù, fíìmù tó dẹ̀ máa ń ṣe, role tó máa ń play nínú movie ni wípé ó máa ń ṣe ẹlẹ́bọ, ó máa ń ṣe babaláwo, ó ní nítorí ẹ̀ ẹni yẹn ò deserve àáfà, kò deserve, ẹni yẹn ò deserve àdúà látẹnu àwọn àáfà, wípé àwọn àáfà ò ní right láti participate nínú ìsìnkú ẹni yẹn. Kí ló dé táyé wá rí báyìí ná? Kí ló dé tẹ́sìn tó dàbí pé tá a bá ti gba ẹ̀sìn sódì, ó máa ń kó ọpọlọ wa lọ? Àáfàá tó dẹ̀ sọ̀rọ̀ yẹn, meanwhile òun náà lè láwọn kùdìẹ̀kudiẹ nǹkan kan tó ń ṣe o. Irú àwọn àáfàá bẹ́ẹ̀, wọ́n á máa gbàyàwó níyàwó. Àìmọye irú wọn tó máa máa ṣẹbọ fáwọn èèyàn wípé òkè òrìṣẹ́ wọn á náwọn àṣetutù fún irú wọn nírú wọn wà dá wọn mọ̀. So for someone láti wá lanu gbàgà wípé ẹnìkan kú, nígbà tí èèyàn kan kú, táwọn family ẹ̀, táwọn fans ẹ̀ tí wọ́n mọ̀ ẹni yẹn, tí inú wọn ò dùn, tí wọ́n ń ṣèdárò, tí wọ́n ń sunkún, ìwọ wá jáde because you want to be popular, because you want to be known, you want to be famous, o fẹ́ káwọn èèyàn mọ̀ ẹ́, O fẹ́ trend lórí social media, ìwọ wá ń sọ bóyá àdìtì kan, bóyá Kùránì kan ló pè é wípé ó ní téèyàn bá ti ń act, acting. Ah, oh my God, kéèyàn máa act nínú movie, ìyẹn tún sọ̀yàn dẹ́lẹ́ṣẹ̀. Kò ń ṣe àwọn àfáà nìkan, ó ń ṣẹlẹ̀ káàkiri, ó ń ṣẹlẹ̀ nínú ẹ̀sìn Christianity náà tèmi fúnra mi belong sí, ó ń ṣẹlẹ̀. Àìmọye àwọn pásítọ̀ tó jẹ́ fake ní gbogbo ohun tó ń ṣe. Ẹ máa fi iná shock àwọn ẹni ẹlẹ́ni. Tẹ bá lẹ̀ ń ṣe miracle, ẹ ti pass wáyà electric, ẹ fi shock àwọn ẹni ẹlẹ́ni, àwọn èèyàn aṣubú, ẹ lẹ́mìí géṣà kan ló gbé wọn. Ẹ rí pásítọ̀ mi aṣọ wọn báyìí wíì, àwọn èèyàn bíi 10, 20 tó bá wà ń bẹ̀, wọ́n á ṣubú wà. Ibo ni Jésù ti ṣe irú ẹ̀? Ibo ni Jésù ti ṣe irú miracle bẹ́ẹ̀? Àwọn miracle tí Jésù ò ṣe, irọ́ ní bòótọ́. Àárí fídíò kan, àwọn pásítọ̀ kan, wọ́n ní káwọn obìnrin tá a fẹ́ níṣu lọ́kà, àwọn ìyàwó ilé ẹnìkan kan máa wá bọ́ pátá lójú gbogbo èèyàn, ẹ̀ ń ṣe miracle fún wọn, kán máa yọ bra wọn, ẹ fẹ́. Does it make any sense? Òun ni mo ṣe sọ pé láti bẹ̀rẹ̀ wípé this has nothing to do with religion, but statement yẹn, I think it is wrong, and the best thing tó yẹ káwa fà yẹn ṣe òun ni pé kó jáde láti apologize, because ẹ wo ọjọ́ tí Murphy kú, ẹ wo èrò. Ìwọ lọ́lọ́run, ẹlòmíì ó ti sọ̀rọ̀ ẹ̀ di PA Ọlọ́run, ìwọ ni assistant Ọlọ́run, ìwọ ló mọ àwọn tó máa wọ ọ́nà, ìwọ ló mẹni tí ò wọ ọ́nà, ìwọ ló mẹni tó máa wọ ọ̀run, ìwọ ló mẹni tí ò ní rọ̀run wọ̀. Ẹ even nínú ẹ̀sìn Christianity tiwa náà, mo máa ń gbọ́ àwọn doctrine kan, wọ́n á lẹ́nìkan tí ò bá ti ṣe bóyá kò jẹ oúnjẹ alẹ́ Olúwa ni, àbí kò ṣe ìgbọ́wọ́ lórí bíṣọ̀bù ni, so tẹ́ni yẹn bá kú, wọn ò gbọ́dọ̀, wọn ò ní participate nínú sínsìn òkú ẹ̀, àbí pé ẹnu ọ̀nà náà máa gbé òkú ẹ̀ sí, wọn ò ní gbé wọnú church. Meanwhile, àwọn tó ṣe baptism tẹ́ ń sọ yìí náà, tí wọ́n ti ṣe, ọ̀pọ̀lọpọ̀ wọn ń padà lọ hùwà àbàjẹ́ míì nílẹ̀ lábẹ́lẹ̀. Tẹ́ni yẹn bá wá kú, ẹ sọ pé torí pé ẹ baptize ẹ̀, ó ti ṣe baptism, so ẹni yẹn ó lẹ́tọ̀ọ́ kan gbókú ẹ̀ wọ church. But ẹni tí ò ṣe baptism, ṣùgbọ́n tí wà ẹ̀ mọ́, tí ò rí ìgbéga ẹni ẹlẹ́ni kó banújẹ́ nítorí ẹ̀, tírú ẹni yẹn bá kú, ẹni wọn ẹ lè participate nínú sínsìnkú ẹ̀. Kí ló dé tẹ̀sìn fẹ́ ba ayé wa jẹ́ báyìí? Kí ló dé tá àwọn nǹkan kan wà á nídìí láti wo inú Quran tàbí Bíbélì ká tó mọ̀ pé àkíní ó jẹ̀ ní o, kíní right tàbí ò right? Àwọn nǹkan kan wà á nídìí àti wọnú Bíbélì, á nídìí àti wọnú Quran. A dẹ̀ jẹ́ kẹ́sìn kó fẹ́ kó ọpọlọ wa lọ. Ẹlòmíì ò lọ́pọlọ kan, tó bá ti gbẹ̀sìn báyìí, ó ti gba ẹ̀sìn yẹn sódì. Murphy Àfọlábí kú, sòtòrò kú, ẹni tán sọ ní Mọ̀rúfù, ṣé kò ń ṣe ẹ̀sìn Islam ló ń ṣe náà sọ ní Mọ̀rúfù, àbí Mọ̀rúfù kan ní Murphy tán ń pè? So ẹni yẹn wá kú torí pé ó máa ń act role babaláwo nínú fíìmù, ó máa ń act role oníṣègùn, ó máa ń ṣe ẹlẹ́bọ nínú fíìmù, not even reality. Káàtì ẹ̀ sọ pé nìyẹn gan náà in real life, ní reality, ó ń ṣe ẹ̀sìn ìbílẹ̀. And so kí ló ṣẹlẹ̀? Ṣẹ́yìn lọ́lọ́run ni? Kí ló kàn yẹn? Má dájọ́. Wọ́n ní ẹ̀kẹ́ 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 já sọ́bẹ̀ kọ́bẹ̀ ṣòróró kájẹ tó dùn. Ẹnìkan ní àìlèyé òkú Èkó, kò bá àjókù Ìbàdàn, kò bá àjókù Ìlọrin, kí ló kàn yín bẹ́ẹ̀? Má dájọ́. Ẹ fi Murphy àti Ọlọ́run lẹ̀. Ọlọ́run nìkan ló mèèyàn re. But ẹni ẹlẹ́ni tó wá kú, ẹni tó kú tó tiẹ̀ yẹ kí á dárò ẹ̀, ká wo irú situation wo làwọn family ẹni yẹn máa wà, ká tiẹ̀ comfort àwọn family ẹ̀, ká sọ̀rọ̀ tútù táwọn family ẹ̀ gan á gbọ́, tínú wọn á dùn nípa ẹni wọn. Ẹ wá ń sọ wípé nìyẹn ẹ lè participate, kò yẹ kán ṣàdúrà fún jọ gan. Àdúrà tí wọ́n ṣọ́ọ̀tì ẹ̀ pè é síbẹ̀ gan, àdúrà tó bá tiẹ̀ pè é síbẹ̀, àdúrà tó fẹ́ ṣe ń bẹ̀, ṣé kí làdúrà yẹn ní ṣe pẹ̀lú òkú? Téèyàn bá kú, tẹ́ bá lọ ṣàdúrà ń bẹ̀, ẹ̀yin àfà, ṣé òkú yẹn lẹ̀ ń ṣàdúrà fún ni? Wá sí tẹ́ bá ṣe ń bẹ̀, ṣókú lẹ̀ ń ṣe fún ni, àbí àwọn èèyàn tó wà ń bẹ̀? Tẹ́lòmíì àgbọ̀n nǹkan tẹ́ ẹ sọ lọ́jọ́ yẹn, tá a dẹ̀ yí padà sí Ọlọ́run.
Ẹ bá gbàdúrà látòní dọ̀la, ẹni tó kú ti kú, ó ti lọ́n tiẹ̀, ìyẹn ò ní kó jí padà. So tó bá jẹ́ bẹ́ẹ̀, kí wàá làdúrà tẹ́lẹ̀ lè ṣe ń bẹ̀? Á yà yín lẹ́nu wípé at the end of this life, á yà yín lẹ́nu pé ẹlòmíì tẹ́ ẹ̀ ń fojú èèyàn rẹ̀ wò wípé ẹ máa bá alálùjọ náà, á yà yín lẹ́nu pé òun náà máa fi dáná, náà máa fi kó náà jáàná mọ̀. Á wá yà yín lẹ́nu pé ẹlòmíì tẹ́ ti rò pé inú iná lẹ máa bá ẹ, you will be surprised láti rí irú ẹni paradise. Ẹ ti gbàgbé pé ìwà lẹ̀sìn ni. Ó dáa ká ní ẹ̀sìn tá à ń sìn, ó dáa ká ní doctrine, ṣùgbọ́n ẹ jẹ́ á máa ro làákàyè wa. Gbogbo nǹkan kọ́ lẹ̀sìn. Ẹ yé gba ẹ̀sìn sódì.